Ni mọ́mí ẹ̀.
Èmi ni. Thank you very much. Báwo ni studies yìí? Ẹ̀pẹ̀lẹ́ kọjú sí.
Yes, ma. So mo ti sọ máa yẹn, wọ́n sáà sọ̀rọ̀ nípa bí a ṣe ń gbé.
Ṣé ó kọjá náà ọgbà yìí tọmọ yìí wà ní? Kí ló sọmọ yìí náà tí ò gbé kọ̀? Ṣojú náà ọgbà tó wà yìí lọ ni.
Ẹ jẹ́ kí a jókòó. Bó tilẹ̀ jẹ́ pé gbogbo wa pátápátá various classrooms la gbà débi báyìí, ẹ jẹ́ ká máa mú Bible wa dání ní ẹ̀ẹ̀kọ̀ọ̀kan. Gbogbo ẹ̀ náà kọ́ ni ká máa wò ní orí àwọn phones wa. Tá a bá rí èèyàn kan àbí méjì tí wọ́n ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wa ń bíbá, ẹ jẹ́ kí wọ́n dìde dúró. Tá a bá rí ẹnìkan àbí méjì.
Praise the Lord.
Hallelujah!
Praise the Lord.
Hallelujah! Sister Blessing, ẹ bá wa sọ ọ̀rọ̀ ìyànjú fún wọn, kẹ́ ẹ dẹ̀ bá wa gbàdúrà fún wọn pé kí Ọlọ́run kó fi ẹsẹ̀ wọn múlẹ̀.
Ẹ jẹ́ ká di ojú wa fún àdúrà ní orúkọ Jésù. Fọlánì.
Mọ́mí.
Báwo ni, ṣàlàfíà ni? Mo ti wá ẹ káàkiri gbogbo inú ọgbà.
Ẹ ṣe nígbà mọ̀ school.
Ẹ mo kàn wá náà ni mo ní kí wá káwọn kankan fún ẹ.
Bọ́ ẹ bá ti pè mí náà.
I have been calling and calling, mo ti pè é severally, kò lọ.
Ah, sorry. Àwọn ní fellowship.
Fẹ́ kí ló pè?
Departmental fellowship wa.
Really? Ìwọ? Jẹ́ kí n park, jẹ́ kí n park, jẹ́ n park, jẹ́ n park.
Mọ́mí.
My darling, ṣé dáadáa ni? Pẹ̀lẹ́. Mo ti wá ẹ ní gbogbo campus, mo ò rí ẹ.
Mọ́ mi mọ́ ọmọ tó bá ti wà ní fellowship báyìí máa pa fóònù ọkùnrin àṣàlẹ̀.
Fọlá ni mo lọ sí fellowship.
Ẹ wò ẹ meet our friend. Tókẹ́, just come.
Mo ti wá ẹ wá ẹ wá ẹ wá ẹ ó èmi tí mo ó wà nínú ìgbó tí yóò ní kọ́lá ojú sọ fẹ́ kó iṣu sórí ni iṣu àti gàrí. Nígbà tí mo ti ní kí n lọ, mo máa gbé iṣu àti oúnjẹ wá, ẹ wọlé. Ẹ wọlé.
Ọmọ tó kẹ́.
Yes, ma'am.
Ọkọ mi, á dà fún ẹ. Agbára lọ́wọ́ ẹlẹ́dàá mi, ojú ayé mi báyìí ló ti máa ṣoríire.
Àmín Jésù Kristi.
Owó yìí mo fẹ́ kó fún ẹ. Nínú owó tí bàbá ẹ̀ tó kó fún mi, ìwọ̀nba eléyìí tó kó fún mi lèmi náà ni mo wá kùn. Ká sọ pé owó gbọ́múlé láǹtà ni mo wá, owó onírú owó oníyọ̀ ni mo kó mọ. Mo wá fọlọ́run bẹ̀ ẹ́. Mo ṣáà rí bàbá ẹ̀ bó ṣe ń du síwájú, bó ń du sẹ́yìn, bó ṣe ń ṣe àgbà wà lọ́tùn lósì pé kí gbogbo ẹ̀ kó lè jọ. Ó dẹ̀ wá mọ̀ wípé Gbogbo bá a ṣe jẹ́ yìí, ara la ní, kò sẹ́ńjìnì kankan bẹ̀. Ọlọ́mọ kan ṣe wá ní akótilétà ni.
Amen.
Tó bá ṣẹlòmíì ní nǹkan tó ṣẹlẹ̀ sí wa yìí tó ṣẹlẹ̀ sí mi, ẹlòmíì àti kó lọ sábúlé. Oore ọ̀fẹ́ Ọlọ́run àti àdúrà tá à ń gbà ló ṣì ń fi wá lẹ́sẹ̀ múlẹ̀ nínú ilé. If not so, àbá ti kó gbogbo nǹkan tó wà nínú ilé ìta.
Ojú tó ń pọ́n ṣì àpọ̀n púpọ̀.
Mo wá fọlọ́run bẹ́ẹ̀ ọkọ mi.
Àpọ́n láni òwe.
Wojú mi dáadáa.
Àpọ́n láni òwe.
Kẹ́mi,
Àpọ́n lọ́la màmá ni.
rántí ọmọ ẹni tí wọ́n ṣe.
Mommy kọ́.
Okay, fine. Oh, wow. Yes, sir.
Mommy!
Yes, sir.
Mommy! Mommy, where are you?
Oh, one bedroom.
Ibo ló wà?
Oh, one bedroom o.
Okay.
Yes.
Mommy. Mommy, mommy, wá meet Fọlárin.
Ah! My dear, ọkọ mi, báwo ni? Ah,
That's my mom.
good looking. How are you, my dear? Ṣé dáadáa ni? Fọlárin. Ah! Sit down, sit down. Fọlárin. Thank you very, very much.
Oh, yeah, let me serve it, let me serve it.
Ah, my dear.
Ah, mommy, mo ti really miss you.
I miss you too.
Thank you, mommy.
Ilé ọkọ.
Yes, ma, daddy ńkọ́?
Fọlárin ṣe dáadáa ni. Dájú nǹkan. Mummy náà ńkọ́. May I see you? I can see the glory of God in you. Gbogbo nǹkan tó ń ṣe fún wa nínú ìdílé wa lọmọ mi sọ fún mi. Fọlárin, if not for you, báwo ni irú ọjọ́ ìní ìbá ṣe jẹ́ nínú ayé mi? Látìgbà tí iṣẹ́ ti bọ́ lọ́wọ́ dádì wa, tí ò bá ń ṣe nítorí tiẹ̀, báwo ni ìbá ṣe jẹ́ nínú ayé wa, pàápàá nínú ìdílé yìí? Bóyá àwọn ọmọ mi ìbá ti di ẹni tí kò ní lọ léèwé mọ́. Ṣùgbọ́n èèyàn lọ́lọ́run máa ń rán. Mo gbà wípé ìwọ lolùrànlọ́wọ́ inú ilé. Fọlárin, àwọn òbí tiẹ̀ náà ò ní fojú sọkún ẹ̀.
Àmín Jésù.
Àní péjọpọ̀ sọkún ẹ̀, Fọlárin.
Àmín Jésù.
Orí ló ṣe wá o. Ọkùnrin á kọjú sí á ṣe ẹ́ lóore.
Àmín.
Obìnrin á kọjú sẹ́yìn méjèèjì á ṣe yín lóore. Fọlárin, ká ní wípé dádì wa wà nílé ni, àbájọ péjọpọ̀ máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. But notwithstanding, tọkọ mi bá dé, máa jíṣẹ́ kọjá bí ìrìn àjò tó ṣe rí lèmi.
Mummy, ẹ wò ṣe rí, Ọlọ́run ló ní ọpẹ́ lọ́wọ́. Whatever tí mo bá ṣe, Ọlọ́run ló ṣe, má jẹ́ ká sọ̀rọ̀ lọ́pọ̀ máa.
Ọkọ mi, èèyàn lọ́lọ́run máa ránṣẹ́ mọ́, ìwọ ni Ọlọ́run rán. Ṣé wàá rí gbogbo ohun tẹ́ ẹ̀ ń rò lọ́kàn ní ti dáadáa? Ọlọ́run àti ẹlẹ́dàá mi á jẹ́ kó ṣeé ṣe fún mi. Fọlárin, mi lè kúnlẹ̀ fún ẹ, ṣùgbọ́n mo kúnlẹ̀ fún ẹlẹ́dàá mi.
Ah, mummy, ẹ wò, no, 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 no. Ah, mummy, ẹ jọ̀ọ́ máa jọ̀ọ́.
Ẹ má bínú sá. Daddy, ìgbà mọ́mí ò tí ti sọ́ọ̀bù dé ń sìn, kí ni kì í ṣe fún ìkẹjẹ?
Mo fẹ́ jẹ yẹn. Ẹ lè ṣe rice.
Okay, sir.
Kò dín dòdò sí. Ṣèbí omi ọbẹ̀ yẹn sì kù.
Àbọ̀ ó kù.
Ọbẹ̀ jáde ni mo sọ.
Ẹ lọ sí rice àti
Okay, sir.
Mo fẹ́ dé next street lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi, mi nípẹ́. Mi nípẹ́.
Okay. Fọlá, jókòó. Now, you see, mi ò like bí ìlú ìṣeré ń sẹ́yìn, gbogbo bí nǹkan ṣe ń lọ yìí kò tẹ́ mi lọ́rùn rárá. Gbogbo bí economy ṣe dorí kodò, kò síṣẹ́, kò sówó, everything is just tough. Even education sector tí yín náà, tẹ̀yìn ò bá strike, àwọn association, àwọn professor yín náà strike. Course tá ní kẹ́ lọ fọdún mẹ́ta mẹ́rin ṣe, a máa lo 10 years. Kí ni gbogbo yẹn? I don't like it. So, mo ti decide wípé ìwọ ń tiẹ̀ wàá lọ parí education ẹ̀ abroad.
Wow. Daddy, and that would be nice. But èmi kàn wò pé since tí mo ti fẹ́ parí already, bóyá kẹfẹ́ kan ní sùúrù kí n parí, then màá lè lọ ṣe masters mi náà bá ṣe plan.
That was the original plan. Má dáa fẹ́ fọdún 10 ṣe first degree, ẹgbẹ́ òní fẹ́ lọ fi ṣe masters. Eh? No, lọ sọ̀rọ̀ kó kúkú àti ẹ̀ kúkú ká gbogbo ẹ̀tàn àti masters àti tí wọ́n mú ẹ̀gán kúkú rẹ̀.
Okay. As much as to me like weather, me option, because I know you want the best for me.
Kí àǹfààní kò jókòó ẹ̀ kàwé ẹ̀ ṣe ọkọ àti sanwó. Ètò ìdí ìwọ gan ilé gan ò lè jókòó sí, èmi ló tún fẹ́ máa jáde lọ yẹn. Kí ni? It's just kò make sense.
Thank you, Dad. Because mo rí pé anything about the concern education, you man take care with all seriousness.
Of course.
And I promise to always make you proud.
Ah, good. Ètò ìfẹ́ gbọ́ nìyẹn. Investment mi kò gbọ́dọ̀ wọ́ mi o.
Daddy.
Yes.
All right, sir.
All right.
Mo pẹ́ díẹ̀ Ọ̀yọ́ tútù yìí. Ẹ bọ́ yẹ ọ̀gá tí ẹ bá ẹ máa bọ̀.
Ẹ ti rí i ṣe.
Bòńtó te pátápátá ni mo ti yí.
Ẹ ti rí.
Pátápátá.
Very good.
Ẹ́dìn ó ti not.
Ó not.
Ó ti not pátápátá.
Ó knock.
Ẹ yet.
Tèmi bá mi. Mechanic. Kí la lè ṣe sí?
Ẹ tó tẹ̀yẹ ni pé dátẹ̀tẹ̀ náà ti bọ̀n. N ta máa tẹ ni pé a máa ya tuntun bọ́ ẹ jìn. Àwa bẹ tinú ẹ̀. Ẹ bá ti bẹ́ tuntun bẹ́ẹ̀ ti tinú ẹ̀, ó ti parí. Tó tọ̀ máa ti tẹ̀ ẹ̀ yọ ni.
Tuntun bọ́ engine.
Ẹ ẹ
La máa gbé sínú ẹ̀. Ó ti parí. Kí ni mo fẹ́ sọ fẹ́ni tó ní mọ́tò?
Tí yóò tẹ̀yẹ.
Kí ni mo fẹ́ sọ fún? Ó fi bò mí láṣìírí ni. Ó ní kí n máa gbé kiri kémi náà lè rí tọ́rọ́ kọ́bọ̀ ni.
Lóòótọ́
Ṣé pé ẹ̀yin kò yẹ yín?
Èmi kọ́.
ọ̀nà lè dín gágágá.
Ẹ tó pẹ́ tó yín tó ń pín owó káyà ẹ́jìn mi tinú ẹ̀.
Bẹ́ẹ̀ náà ṣe ń rówó ní à ó ti bọ́.
Bàtẹ tó bọ́ o.
Kásánà ní nígbà tá ò rò.
Ó dáa, ó máa gba mọ́tò lọ́wọ́ mi ni. Ó ti bọ́. Ah, ó ti wọ̀ ní.
Ìṣòro lọ́tún lọ́sì
Ah, ó ti bọ́.
Ẹ ó dáa, ẹ mọ tẹ́ máa tẹ́ ń tì.
kò síbi tẹ́dá fẹ́ gbà, dákun jọ̀wọ́ ronú jinlẹ̀.
Ẹ ẹyọ wá tó fẹ́ tẹ́ wá bẹ kúrò nbí tàbí ká bí pọ̀ tẹ́ yẹ yóò àwọn tó máa ya scrap.
Wò pé Ọlọ́run òun nìkan náà ni ó lọ lè ṣẹ́gun wáyé gbogbo fẹ́ dá ọ.
Ẹ tó pẹ́ ni yẹn tó bá tún tẹ mọ̀ pé bùkátà máa wà yọ̀yìn ní ìyàwó wà ń bẹ, ọmọ wà ń bẹ, wọ́n dẹ̀ máa tẹ.
Mummy, ẹ̀bẹ̀ tí mò ń bẹ̀ yín, mo fẹ́ kẹ́ ẹ rí nǹkan tí mò ń rí. Ẹ kàn bá mi bẹ̀ daddy ni. Kò ná wọn ní nǹkan kan, kàn bá mi file visa fún Tókẹ́. Mo ti gba passport fún lọ́wọ́ ara mi. But all I need is just the documents láti lè file fún náà kó wọ́n lè gba visa tiẹ̀. And I know that they can do it. He has the document, he has the power, he has the influence, he has everything it takes. Ká ní nǹkan tí mo lè ṣe fúnra mi ni màá ti ṣe.
Ṣé nǹkan tó fẹ́ rí mi fún nìyẹn?
Yes.
Nǹkan tó sọ pé serious lè ní. Ó ga o. Well, I know that your dad can be difficult at times, but Don't worry, I'll talk to him. Mo mọ̀ wípé kò sí bó ṣe lè difficult tó tí n bá fẹ́ gba tèmi lọ́wọ́ ẹ̀, mo mọ̀ bí mo ṣe ń gbà. So tó bá ti dé, jẹ́ kó dé lálẹ́, I'll find a way around it, ṣó ti gbọ́? Ìyẹn ò ṣe problem. Tó kẹ́ òun fúnra ẹ̀ ńkọ́?
Oh, yeah. She's fine.
Ó dẹ̀ pè mí ní pé like something serious ló ṣẹlẹ̀. Don't worry, I'll talk to him. He will do it. Wọ́n ṣe. I know. I'm assuring you.
Ó sùn.
Ọ̀rọ̀ náà.
Tó ṣé kìí ṣe ìtorí òjò tó rọ̀ ìlú ṣe fẹ́ sùn? Ẹ kó help ẹ láti sùn ni.
Ọ̀rọ̀ ẹ̀kọ́ náà,
Kí wàá ló dé? Kí ló dé?
ọ̀rọ̀ lórí ọmọ wa yìí náà ni Fọlárìn.
Kí ló ṣe?
He has not been okay lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Báwo?
Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ òun àti girlfriend ẹ̀ ni, fiancé ẹ̀, wọ́n jọ ń fẹ́ra wọn.
Ẹ̀hẹ́, kí ni?
Ẹ ṣó mọ̀, ó ní pé kí n bá òun bẹ̀ ẹ́ because kò mọ bó ṣe máa wá bẹ̀ ẹ́. Ó ní kí n bá òun bẹ̀ pé tó bá máa ṣe visa wọn, ó fẹ́ kó ṣe ti girlfriend òun mọ́.
Ọ̀rọ̀ tó jẹ́ kó sùn dé. Kí ni gbogbo ó ò lè condone irú nǹkan báyẹn náà? Mo fẹ́ rán ọmọ lọ kàwé lóyìnbó tó sọ pé kì í ṣe visa fún girlfriend ẹ̀. No.
Èmi fẹ́ kó gbé ìgbésẹ̀ yẹn and I will tell you why. Ṣorí Fọlárìn tó ń wò yẹn, èṣù ti gbà lọ́wọ́ wa tán, ọpẹ́lọpẹ́ Ọlọ́run. Tí Fọlárìn bá dágbére pé òun lọ sí school, rádaràda ló lọ ń ṣe ní school.
Fọlárìn?
Yes.
Láti gbà ó?
Ní tó ti pẹ́, ó ń mutí, ó ń mu sìgá, kódà ó tún ti wà nínú ẹgbẹ́ òkùnkùn. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ọ̀rẹ́ ẹ̀ kan ló ta mí lólobó, ló ní pé kí kò déédéé wá sí school, kí n má sọ fún un ní pé máa rí àrà tọmọ mi ń dá. Ìgbà tí mo débẹ̀ tí mo rí Fọlárìn pẹ̀lú sìgá àti bàbá nsc dry gin lọ́wọ́, mo kọ́kọ́ faint. Lọ́mọ tá à ń tọ́ nídìílé onígbàgbọ́. Ó bẹ̀ mí, ó ní kò rí bẹ́ẹ̀, ṣe èṣù ni. Ìgbà tí mo tún máa padà lọ wo ọmọ yẹn, that was worse. Wọn ò lè ka ọmọ bẹ́ẹ̀ yẹn. They have great plans for each other.
Ah.
Èèyàn tó gba ọtí mímu, tó gba sìgá lọ́wọ́ èèyàn, tó gba gbó, tó dẹ̀ mú padà lọ sí church.
Wo.
Most of the time, if tó bá ti ní pé òkè wo ò lè lọ sí church o, tó bá lọ tẹ̀lé wa lọ sí church nìkan dédé church o, á ti bọ́lẹ̀ lọ́nà.
Wo.
Ọ̀rọ̀ ẹ̀sùn mi mọ́ bí ṣe ọpẹ́lọpẹ́ ọmọ yìí, ọkọ mi. Áńgẹ́lì lọmọ yẹn.
Gbogbo yẹn mi ò rò bẹ́ẹ̀ o. Mi ò ní ṣe visa àwọn méjèèjì.
Èmi wọ́n ọmọ yẹn bí áńgẹ́lì o.
You know, no.
Máyà ká lù sírú ọmọ gidi bẹ́ẹ̀ yẹn o.
Yóò bá sọmọ yẹn gan-an ló wàá ṣiṣẹ́ nǹkan tó bá fẹ́ ṣe. Kí ni?
Why
No, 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 mi lè ní má tó wá ní mo tó wá rán ọmọdébìnrin kan tẹ̀lé. Kò ní káwọn kan mọ̀. Ṣé ọmọ ló máa bí náà?
irọ́ ìyẹn ló máa ìyẹn ló máa jẹ́ kó àwọn méjèèjì ti ní good plans.
Ah. No, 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 no.
Hello, sir.
Mr. Lani.
Yes.
Ẹ jókòó sá, ẹ jókòó sá.
Ṣé
Inú mi dùn láti rí yín o.
inú èmi náà dùn gidigidi láti rí ẹ. Lẹ́kan, that's great.
Sá.
Congratulations.
Ẹ ṣé sá.
Very good.
Ẹ sá.
Ah, ó ga o.
Bẹ́ẹ̀ ṣe ń wọlé bọ̀ mọ̀ pé ojú tí mo mọ̀ rèé.
Èmi ni, èmi ni. Bí èmi ṣe rí ẹni mo dá ẹ mọ̀ straight.
Ẹ ti dàgbà ṣá.
Ah, ó ti dàgbà.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ náà ti dàgbà. Bí mo ṣe fi ẹ́ sígbà yẹn kọ́ yìí.
Bẹ́ẹ̀ ni,
But all the same, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Very good. Ah, I'm very happy for you. Ah, inú mi dùn láti rí ẹ ní position yìí gan.
àti àwọn effort ń gbà ẹ.
Ọlọ́run ní ká dúpẹ́ fún. Ọlọ́run, inú mi dùn.
But ẹ ṣe wá sọ̀dọ̀ wa yìí. Ó yà mí lẹ́nu pé apply for loan.
Ah, máa apply fún. Lẹ́kan, number one opportunity ni fún mi láti apply fún.
Bẹ́ẹ̀ni.
Ṣó ti yẹ ń sìn? Òwò náà ṣàmọ̀ pé agric ni mò ń kọ́ nígbà tẹ́ wà ní school.
Yes sir.
And nísìnyí táyì ti di ayé diversification. Pé ká diversify nítorí tó wà ń ta.
Bẹ́ẹ̀ni.
Ah, Lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, ẹni tí ò bá ṣe àgbẹ̀ kì í ṣọba.
Bẹ́ẹ̀ni.
Òun ló tún lè tún orílẹ̀-èdè yìí ṣe. We thank God for that.
You are right.
That is why tèmi fi apply fún. Aside that, sórí irú help mo ṣe fún yín jọ́sí, mo ṣe fáwọn set kan, òun ló kó bá mi. Wo Tinúkẹ́, you as the head girl, mo ní confidence nínú ẹni o, wo àti social. That is why mo fẹ́ gbé ìwé ilé ẹ lọ́wọ́. Ìwọ ni kó lọ coordinate àwọn yòókù ní gbogbo. Ẹ make sure wípé ẹ photostat ẹ kẹ́ wá pín fúnra yín. Ẹ bá pín fúnra yín tán, kẹ́ pera yín jọ, kẹ́ study ẹ dáadáa. Gbogbo questions tó máa jáde nínú exam tẹ́ ẹ lọ ṣe, òun rèé o. Mo ń ṣe fún àǹfààní tí àti fún àǹfààní ara mi láti help school mi ni. Torí mo fẹ́ make sure pé nínú gbogbo schools pátápátá, àwa tún first nínú exam tá a fẹ́ ṣe. Okay? A A A mo fẹ́ kí gbogbo yín mú. Once again, ẹ má gbé wọnú exam hall o. Kí ni mo sọ?
Ká má gbé ìwọ wọnú exam hall.
Again,
Ká má gbé wọnú exam hall.
give it to me once more.
Ká má gbé wọnú exam hall.
Very good. One, ẹ study ẹ ní o. Tó bá ti wá photostat ẹ tó ti pín fún wọn, return ẹ lè fún mi. Tó bá ti wá photostat ẹ tẹ́ pín fúnra yín, return ẹ.
Thank you, sir. Ẹ ṣé, sir.
I wish you the very best of luck.
Thank you, sir.
All right.
Ọmọ yẹn ò ṣe dáadáa ń gbà yẹn o. Ṣé bí kò tẹ́ ẹ ṣe fún àánú rẹ̀ tàbí débi táwa yìí?
You see, ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run ni. Ọlọ́run ní ò ní ṣe wọ́n. Ah, Ọlọ́run ní ò jẹ́ ń ṣe wọ́n gbà yẹn. Ṣé o wá rí láti ìgbà náà tí mo ti kó sí problem yẹn, gbogbo ẹ̀ ò jọra wọn. Here and there, mo ṣáà ń lọ sọ́tún lọ sósì to the extent wípé ọ̀rẹ́ mi kan ló tún fi kábúkábú ṣe mí láàánú. Ó gbé mọ́tò fún mi, mo fi ń ṣe káà.
Ká ká àbẹ̀yìn wá ká.
Ah, mo wá káà. But káà náà tí mò ń wà kí ló tẹ̀yìn ẹ̀ yọ. That is why mo fi fẹ́ máa lóyún.
Kò sí problem. Ṣé rí gbogbo tẹ́ ẹ ṣe fún wa gbà yẹn tí àwa jọ lẹ́sìn torí ọlá àbàtà ti tí ló mọ̀dọ̀ tí wàá ṣe. Eléyìí tí apply fún mi ó kéré. Tẹ bá fẹ́ ju báyìí lọ, màá ṣe. Mo fẹ́ kẹ́ rí bí gẹ́gẹ́ bí ilé yín, ẹ lè wọlé nígbà tó bá wù yín, ṣe ti gbọ́?
Kò ṣe.
So any assistance tẹ bá fẹ́, a máa ṣe fún yín.
Ah, sórí tí mo tiẹ̀ rí mọ̀ pé wàá púpọ̀ gbẹ̀jẹ̀.
Báyé bá sọ kò lè ní lárí. Bẹ́nìyàn bá sọ pọ̀rọ̀ rẹ̀ kò lè já sí rẹ̀. Bí kà bá sọ páyé rẹ̀ kò lè ní ìtumọ̀ mọ́ o. Irọ́ ni Ọlọ́run kò sọ bẹ́ẹ̀ o.
Ọmọ tó kẹ́, ìtumọ̀ àlá tó lá, ọ̀run fi yé mi wípé o ní láti ṣọ́ra fún ìfẹ́ ẹ̀tàn, nítorí pé ìran abániwó lè kàn kí bá ní kọ́ o. Mo dẹ̀ gbàdúrà fún ẹ pé ọkọ bí bàbá nìkan Ọlọ́run kò ṣe fún ọ.
Àmín.
Kó dẹ̀ máa gbàdúrà gidigidi fún èyí tí ṣe ìfẹ́ ẹ̀tàn.
Àwọn aríran ń bẹ, àwọn àáfà ń bẹ, tọ́lọ́run fi ṣẹ́ rán.
Ṣùgbọ́n máa fún ẹ láwọn Sáàmù kan tó máa máa kà. Alákọ̀ọ́kọ́ òun ni Psalm 27.
Ṣùgbọ́n ayédèrú wọn ń bẹ níta, báwo la ṣe fẹ́ máa kúkọ nínú ẹ̀yìn?
Hello, Brother Bayo.
Hello, Sister Motoke. Ṣé àlàáfíà lẹ wà?
Ẹ káàsán.
Mo ṣẹ̀ṣẹ̀ parí àwẹ̀ àti àdúrà ọlọ́jọ́ 3 kan ni.
Eh.
And a mú mi rí àwọn nǹkan kan nípa ẹ̀ tí mo ní kí n pè é sí àkíyèsí.
Okay.
Ẹ tẹ́tí nǹkan gbọ́ mi dáadáa o, toró ṣe pàtàkì. Alákọ̀ọ́kọ́, ẹ ní láti ṣọ́ra fún ìfẹ́ ẹ̀tàn láti ọ̀dọ̀ ọkùnrin. Bẹ́ẹ̀ ni, ìfẹ́ ẹ̀tàn. Ẹlẹ́ẹ̀kejì, ẹ má ṣe fi ẹlẹ́ran ara ṣe ìgbẹ́kẹ̀lé yín, pàápàá jùlọ ọkùnrin.
Àwọn kọ́ lọ́lọ́run, àwọn kọ́ lọ́lọ́run.
Àríran fẹ́ jẹun ni, wọ́n fẹ́ jẹun ni. Wọlé ń parọ́ ni, wọ́n ń parọ́ ni. Àfàǹṣẹ̀kẹ́ ni.
Kága kágò ọ̀rọ̀ ni ò yéra wọn ọ̀gbọ́ àti ojú àtimú kò tẹ́ ṣe ń gbé sáré rẹ̀ máa lọlé tó bá di àárọ̀ làkùtù èmi ló máa jírí ṣé o ti gbọ́?
Ẹ daddy, èmi wò pé kẹ jẹ́ ká jọ máa lọ sà. Nǹkan tẹ́mi ń wò nìyẹn, mo fẹ́ ká jọ máa lọ. Ṣé rí ta bá jọ lọ, á lè níyànjú lé ní. Tẹ́ tó dé lọ́la, ó lè ti lé ẹ̀yin náà mọ̀ ọ̀rọ̀ ẹ̀, ó lè ti lé mi àti Fọlárìn lé.
Àìbóníṣẹ́ rìn ọ̀gbọ́ jẹ́ kí n sọ kinní kan fún ọ. Òró fòfó ń ṣẹ́ oní kò jẹ dáadáa á jẹ́ ju bó ṣe fẹ́ lọ àti pé ẹnu wa kára wa nínú ẹbí wa èmi sì lé olórí ẹbí lénìí ohun tí mo bá sì sọ kò gbọdọ̀ kọ́ òun mi ọ̀gbọ́ ó dàbọ̀.
Màmá retí yín sà. Ẹ ṣeun sà. Ẹ má pẹ̀kẹ́ tó wá lọ́la.
Ṣé ọ̀rọ̀ Ọlọ́run kò lè lọ láì má ṣe? Èèyàn lè sọ wípé òjíṣẹ́ Olúwa ń parọ́ nítorí wípé ègbé ni fún ẹni tá a fi rán tó lòun ò jẹ́. Ègbé dẹ̀ ni fẹ́ni tó jẹ́ tá a fi rán rárá. Tí ọ̀rọ̀ Ọlọ́run bá sọ wípé kí o yẹra fún ọkùnrin, my golden advice for now ó ní wípé kó dance to the voice of the Lord.
Okay, mommy.
Jẹ́ ọkọ mi, ṣọ́ra fún ọkùnrin náà sọ yẹn.
All right, mom.
For now, mo rò wípé ó yẹ kó fojú sí ìwé ẹ̀. Kò tún sí nǹkan tá à ń wà. Lóòótọ́ mo mọ̀ wípé Fọlárìn ó ṣe púpọ̀ nínú ayé wa. But for now, Ọlọ́run ti dá ìgbà padà. Ó ti mú ìkólọ wa, ó ti dá padà in hundred folds.
Hallelujah.
So for now, face your study.
Okay.
Cover all the syllabus. So at the end of the year and at the end of your university, you will come out in a flying color.
Yes, mommy.
Ọkọ mi, gbọ́ ohun tí ẹ̀mí ń sọ, á dẹ̀ dà fún jọkọ mi.
Ma. Amen. Mommy, thank you. That's why I love you, mommy.
I wish you success.
Abiyamọ máa ń jiwọ́ kò tó bọ́mọ wí ni. Lórí ọ̀rọ̀ Fọlárin mo ṣe pé ọ́ sórí gbogbo akitiyan tí eré tó ń sá ni wípé kó ba lè gòkè àgbà.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n owó ọmọdé kò ṣe bí àgbà ojú orí ẹ̀ ò jẹ́. Màá wá gbọ́ o, agbẹ́gilére rẹ̀ tí ń ringi tí ń ringi, ó gbọ́dọ̀ fi àrán lọ kó lè bá a dán. Mo fẹ́ kó o ṣe pẹ̀lẹ́kùtù kó o bá mi foríjì. Sórí ohun tí wọ́n wà ìjókòó tó wà yìí, ohun tó ń rí tí Fọlárin bá gorí ìrókò kò lè rí i. Mo fẹ́ ká ní sùúrù fún àti pé o ọmọdé ló ń ṣe Fọlárin, ó ń yọ̀ sí ẹ lọ́rùn ni.
Bọ̀dá, Fọlárìn ò yọ o. Agídí, agídí ìyá ẹ̀ ló wà nù ẹ̀. Ó ṣàfẹ́ ṣe tinú ẹ̀ ni. Tinú ẹ̀ ló fẹ́ ṣe. Ẹ wá wo, ọ̀pọ̀ àrò tèmi ti dúdú o. Ọlọ oṣù tiẹ̀ ló kù kó rẹ̀ dòdò. Kọ́jọ máa bá a lọ bẹ́ẹ̀. Kọ́ máa ṣe tán bẹ́ẹ̀.
Ọlọ́run á bá a fún létí ìgbọ́, ṣùgbọ́n mo fi alájọbí bẹ̀ ọ́, mo fi Elédùà bẹ̀ ọ́, yọ̀ǹda rẹ̀ fún mi. Ṣé o ti gbọ́? Dákun foríjì.
Kò burú.
Ìgbà yìí nínú mi tó wá dùn, ẹ kò gbọ́rọ̀ sí mi lẹ́nu, ọmọ ò ní kọ̀rọ̀ sí ẹ lẹ́nu láyé. Ọ̀rọ̀ tí mo bá ẹ sọ tì nípa iṣẹ́,
Wọ́n ti pè yín.
mi ò gbọ́ nǹkan kan, mo sì fẹ́ kó mọ kinní kan o. Bí ọ̀tún bá ń jẹ tó sì ò bá jẹ, ọwọ́ ń dọ́wọ́ lóró ni.
Mo ti parí gbogbo iṣẹ́ bẹ́ẹ̀ yẹn. Ẹ yọjú sùn.
Àtọ̀dá.
Mo ti yọjú.
Fine. Okay. She's fine, don't worry.
Kí ló ṣẹlẹ̀? Ṣé kò sí? Um, Chike, mo ti ń pe fóònù ẹ látàárọ̀, ṣe ló ń busy, ó ń busy, ó ń busy, kí ló ṣẹlẹ̀?
Yeah? Because I'm busy now.
Ah, okay, I'm fine. And I have a good news for you.
How was it?
Èmi àti mọ́mì ti sọ̀rọ̀ and Wọ́n ti agree láti ṣe visa tiẹ̀ náà. And the good side of the story is she's even ready to sponsor your education. She gets, so I think it's a very good thing. I feel it's a very good thing. If I'm fẹ́ you are just mommy pé mommy Ọlọ́run ti ṣe ìyanu and all that.
Sorry, I'm not interested.
Oh,
Mi ò wà interested mọ́.
me get it right. And mom sí mi fẹ́ sanwó school ẹ̀ abroad. Kí ló ń ṣẹlẹ̀?
Mo understand, but for now, mi ò wà interested mọ́.
Sórí mo mọ nǹkan tó ń rò gbogbo àwọn ni wọ́n máa kọ́ lọ strike. Tó bá ní wọ́n máa call off, tó máa lọ call off nǹkan. See, whether they call it off or not, hmm? Let's travel out and by the continue education and continue our life.
In fact, I just want to be alone. I want to be alone, my studies and God. That's it.
O fẹ́ travel mọ́. O fẹ́ travel mọ́.
Yeah.
But let's talk about some other things.
Like what?
Wọ́n fún mi attitude, why?
Attitude báwo? Ah, ṣe bó lójú now? Ah, my dear, ìgbọràn sọ̀jọ̀ ẹbọ rírú lọ.
It's okay. Are you breaking up with me?
Breaking up with you.
Àwọn kọ́ lọ́lọ́run, àwọn kọ́ lọ́lọ́run, àríran fẹ́ jẹun ní, wọ́n fẹ́ jẹun ní.
You should know that action speaks louder than voice. Excuse me.
Wòlíì ń pa.
Àǹtí mi, àǹtí mi, ọdún wo lẹ fẹ́ ṣe gbogbo eléyìí dá? Igbe tẹ̀ǹpé yìí ti pọ̀ jù. Ẹ máa sọ yín láláàbò ara. Ẹ máa ro ti Fọlárìn. Nísìnyí, ṣe fẹ́ kí Fọlárìn di aláìní bàbá, aláìní ìyá ni? Bó ṣe wọn Ọlọ́run ọba ló ń ṣọlá. Bó ṣe wọn Olúwa ló ṣe ṣe tiẹ̀ ni. Ìrònú kọ́ ò, ẹkún dẹ̀ kọ́ àǹtí mi. Health yín ló máa ń tàṣà wa o. Ẹ torí Ọlọ́run. Àbí olórí ẹbí, ẹ gbà mí nà. Ẹ bá mi bá àǹtí mi sọ̀rọ̀. Gbogbo eléyìí tó ń ṣe yìí kò lè solve issues. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, olórí ẹbí. Ẹ jọ̀ọ́.
Ìyá Fọlárìn, Ìyá Fọlárìn, akèǹgbé ti fọ́, omi inú akèǹgbé sì ti dànù. Omi ò ṣeé kó, bẹ́ẹ̀ ni akèǹgbè ò ṣeé tùjọ. Bàbá fi 20 ọdún ké, ká fi ẹgbẹ̀rún ọdún ká fi gbéra yánlẹ̀. Eléyìí ni ò sọ pé kẹ́ni tó kú ó jí o. A kàn tún dá wàhálà ságọ́ ara wa ni. Mo bẹ̀, mo rọ̀ ọ́. Sórí gbogbo nǹkan tí wà nú àkọọ́lẹ̀ tá a ti kọ ká tó wá sílé ayé. Kádàrá àti àyànmọ́ àti ìpín wọ́n sì jọ ń rìn papọ̀ ni. Kádàrá tiwa ni o, àgbélébùú tiwa sì ní pẹ̀lú. Lóòótọ́ kádàrá tó le ni, ṣùgbọ́n ẹja gbà fọlọ́run. Torí ẹni tí ò bá gba kádàrá á gba kódóró. Ṣé ó wá wèmí náà kátọ̀dá kó síwájú mi kú? Mo ti fi kú ṣàgbà mi, ṣùgbọ́n ká gbà pé kádàrá Ọlọ́run ọba ni. Ẹ jẹ́ ká tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ ká gbọ́ ohun tí lọ́ọ̀yà fẹ́ sọ fún wa. Lọ́ọ̀yà.
Ẹ ṣé bàbá, àgbà yín adalẹ̀. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ mí, ń pè mí ní lọ́ọ̀yà Ẹnimọ̀lọ́mù Ìṣọ̀kìn, tí mo jẹ́ lọ́ọ̀yà fún Mr. Arówóṣafẹ́ Àtàndá. Wíìlì tí wọ́n kọ sílẹ̀ òun ni a fẹ́ kà sí létí, ẹ jẹ́ ká tẹ́tí gbọ́. Nígbà tí a convert gbogbo properties wọn, wọ́n sọ pé 20% kó lọ sọ́dọ̀ family. Then wọ́n sọ pé kí 80% kó lọ sọ́dọ̀ àwọn ọmọ aláìní bàbá àti ìyá. Ṣùgbọ́n olóògbé sọ pé tí Mr. Fọlárin bá lè ṣe nǹkan tí àwọn sọ pé kó ṣe láàárín oṣù 3, ní pé ká fún Mr. Fọlárin ní 60%, 20% tó kù kó lọ sọ́dọ̀ àwọn ọmọ aláìní bàbá àti ìyá. Paríparí ẹ̀, olóògbé sọ pé ẹni tí ó bá yí àkọsílẹ̀ padà ní pé inú àwọn ò ní dùn sí. Báyìí ni gbogbo wíìlì ṣe rẹ̀.
Ìyá Fọlárìn, ìwọ nìkan mo lè bá sọ̀rọ̀, kó o bá ọmọ rẹ̀ wọ̀ kó lè gbọ́ ohun tí bàbá rẹ̀ wí. Èmi náà gbìyànjú nígbà tí bàbá yìí wà láyé. Gbogbo akitiyan wa kí Fọlárìn lè gbọ́rọ̀, ó kọ̀ ọtí ọgbọ́n yín. Fọlárìn,
Mr. Fọlárin.
Fọlá.
Fọlárìn, mo burúkú ní gbogbo inú ilé. Fọlárìn, ó rí mi ni. Gbogbo ṣe ń fi ẹrùkú ṣe, ó mọ̀ kó lè jórí pẹ̀lú gbogbo bó ṣe ń ṣe yìí. Ẹ gbà mí. Láti inú yàrá mi mo ti rò pé nǹkan kan ṣe àwọn ọmọ tẹ̀rù pé nǹkan jóná ni. Ṣé bó wọ̀ ló ń dán gbogbo ohun tó tó yìí wò? Kí ló ṣe ẹ́ tó tẹ́ tájà ẹ padà sídìí èébì ẹ̀?
Mọ́mi, tá a bá jọba, a máa ń jẹ̀bà o. Tí ọkọ yín bá fẹ́ òpin pẹ̀lú gbogbo nǹkan tí mo ṣe fún wọn tó wà láyé, nǹkan tó lè fi sọ fún mi ní pé kán yọ mí kúrò lówó wọn, fine, no problem. But tó wà láyé, mo respect wọn like a father, like a mentor. Kí ló fi sọ fún mi? All because for once in my life, mo fẹ́ follow heart mi. For once in my life, mo fẹ́ ṣe nǹkan tí ọkàn mi fẹ́. That's okay, it's alright, it's fine, it's cool. Èèyàn tí olóbi ń gbélé ayé. But I want you to know something. Not you, not your husband, not even in his grave can stop me from marrying that girl. I love that girl and I'm going for that girl. Ọmọ yẹn gangan gangan ni mo máa fẹ́.
So o máa torí ara òun kan sìn, o fẹ́ bà ayé títí ẹ jẹ́. Ẹni tó ti lọ tí ọmọ tó kù láyé mọ́, ìwọ fẹ́ torí tiẹ̀ yẹn, o fẹ́ fi bà ayé ẹ jẹ́. Ẹ Fọlárìn, ṣé bí lọ́wọ́ ìwọ àti ọmọ tó kẹ́yìn ni mo tẹ̀ ti sọ pé there is no problem. Anything tó bá fẹ́, I will do it. Tó bá ti jẹ́ pé ká náwó ni or anything you want on this case, I said I will provide it. Kí wọ́n ní problem ẹ báyìí?
Esther. Baby. Sister Blessing, in this life, we have to be very careful. Èèyàn gbọ́dọ̀ máa fi ẹlẹ́ran ara ṣègbẹ́kẹ̀lé. Can you imagine that Pastor Bayo was asking me out?
Hmm?
Yes.
Are you kidding us all? I don't understand.
My dear, this is real. But mo ti máa observe ẹ̀ tipẹ́. I thought it.
Ṣé èmi nígbàgbọ́ pé tẹ́yìn náà bá nígbàgbọ́ nínú gbogbo ìkólọ yín, ẹ máa ní padà. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ fún mi.
Ọ̀rẹ́ rẹ̀, Bọ́dá Fọlárìnwá. Ìwé oníwàásù wípé asán nínú asán, gbogbo ẹ̀ asán ni. Bíbélì dẹ̀ wípé ohun ayé ó máa bá ayé lọ. Wò ó, you are still young, you can work and get more than that. Eléyìí tí dáàdi yín fi sílẹ̀ yẹn, ẹ lè ṣe eléyìí tó máa jù bẹ́ẹ̀ lọ. Ṣé ẹ̀yin ti gbàgbé ìtàn Jóòbù ni? Ní after how many years, Ọlọ́run tún padà dá ìkólọ ẹ̀ padà. Bẹ́ẹ̀ni. Bọ́dá Fọlárìnwá, Ọlọ́run tó dá ìkólọ Jóòbù padà, ó máa dá ìkólọ yín padà.
Ẹ ṣé.
Àmín Jésù.
Sister Claim pé ẹni Bible mi lọ́wọ́. That's good. So, ẹ̀yin kọ́ ni máa ń ṣe congregation ní Ṣùgbọ́n.
Bí ìgbà ìmọ̀ ni Kristi ti pè mí báyìí, mo ti wà nínú Kristi, mo ti di àtúnbí, mo ti di ẹ̀dá tuntun. Ìgbà ìmọ̀ ní gbogbo yẹn.
Ní last week sẹ́yìn.
Last week kẹ̀, ó ti pẹ́.
Tẹ bá wá ka Bible yẹn, ẹni pé nínú story yìí, fi sílẹ̀, ẹ fi lọ́rùn lẹ̀, Ọlọ́run lè bá ẹ jọ. Ẹ ṣé.
No, ẹ Brother Fẹ́ràn.
Hello. Ẹ káàsán ma. Àìjọ ṣé mọ́mí Fọlárin ni ẹ mà? A rí nọ́mbà ẹni lórí aago ẹni tí wọ́n rush wá sọ́dọ̀ wá ń sinimá. Ẹ jọ, Fọlárin náà rush wá sí hospital wa, wọ́n ní ó ní accident.
Ṣé mọ́mí Fọlárìn lẹ̀ ló fi store nọ́mbà ẹ̀? Ṣé mọ́mí Fọlárìn nìyẹn?
Mọ́mí Fọlárìn ló ń sọ̀rọ̀. Kí lẹ sọ pé ó ṣẹlẹ̀?
Ọmọ ó ní accident ni.
Broad hospital ní Kọ̀tún ni ma. Ẹ yes ma. Ok, ẹ ṣé ma. Ẹ kú tọ́jú ẹ, Ọlọ́run máa fún lálàáfíà. The picture tí mo rí ni pé ọkùnrin yóò response to treatment, which is tí mo rí pé ó ń pariwo ẹnìkan all the time, ọmọ tó kẹ́, ọmọ tó kẹ́, ọmọ tó kẹ́. Mi ìbá ní kí ẹ ṣe nǹkan kan fún mi torí Ọlọ́run, bóyá ẹ lè bá wa pe ọmọ tó kẹ́ yẹn kó wá síbí.
So tó bá fojú kan irú ọmọ tó kẹ́ yẹn, bó lè response to treatment. Ẹ jọ̀ọ́, ẹ ṣe bẹ́ẹ̀ fún mi.
Mo ti gbọ́dọ̀ mọ̀, máa pẹ́ tó kẹ́yìn sí.
Abẹ́rí gbogbo ìṣẹ̀lẹ̀ ìgbà kan bí. Ẹ̀wọ̀n mi ò bá yọ, ẹ̀wọ̀n mi ò bá yọ.
My dear, Lékan nìyẹn.
Ìgbẹ̀yìn làláyò ń ta.
Òun ni mo sọ fún ẹ pé mo bá lórí seat la fi ṣiṣẹ́ project wa.
Ìgbẹ̀yìn ní ká máa béèrè fún láyé wa gbogbo wa.
One of my students dẹ̀ ní pàápàá.
Wow.
In fact, bí mo ṣe débẹ̀ báyìí tí mo rí pé òun ni tó sọ pé, "Ah, ọ̀gá, bla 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 bla," ó gbà mí tọwọ́ tẹsẹ̀ mi. Kò fún mi ní stress kankan rárá. Yes, Lékan, that's my wife.
Mr. Lekan, ẹ ṣé, ẹ ṣé gan ni.
Yeah.
Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ẹ ṣé.
Daddy náà ó jẹ́ bẹ́ẹ̀. Ìgbà tá a wà ní school, effort wọn lórí wa ló jẹ́ ká náà débi tá a wà lénìí.
Ẹ̀yà.
And eléyìí tá a ṣe yìí, à ń fi dé wọn nínú oore tó ń ṣe fún wa.
Ẹ ṣé. That's it for you.
Àná mi, mo rọ́wọ́ yín lára daddy o. Ẹ kú ìtọ́jú máa.
Ẹ ṣé gan.
Ṣé o rọ́wọ́ tèmi lára tiẹ̀ ni?
Ẹ try sir.
Ẹ ṣé gan ni sà.
You are most welcome.
Ẹ ṣé o.
Ládé kọ́ àlejò sà.
Ó wà nìyẹn, ṣé my dear. So ilé ni ilé ẹ o. You are free to come in here anytime, any moment.
Yes, sir.
O ti gbọ́?
Yes, sir.
Mo appreciate ẹ gan. The whole family appreciate ẹ gan.
Hello, mommy.
Ọmọ tó kẹ́, ah, báwo ni ọkọ mi? Jọ, ibo ló wà right now?
Mommy, mo wà nílé.
Ah, ó wà nílé, ó tiẹ̀ ti dá. Wo, Fọlárin wà lọ́sípítù o.
Mommy, níbo ni yẹn mà?
Ẹ ṣàdédé náà ni wọ́n pè mí láìpẹ́ yìí, ni wọ́n pè mí náà ní pé ẹ wọ́n rí màmá Fọlárin nínú fóònù ẹ̀ náà fi pè mí. Náà sọ pé wọ́n ti gbé wá sí Broad Hospital.
Bro hospital.
Ibẹ̀ lèmi náà wà báyìí. Àtìgbà tó ti wá débí, dókítà ní kó kàn pariwo tó kẹ́ tó kẹ́ tó kẹ́, mo ti mọ̀ pé wọ́n ni. Jọ, nítorí Ọlọ́run, ọkọ mi, ṣáà máa bọ̀ lọ́sípítù jọ nítorí Ọlọ́run.
Mommy, it's okay, I'm on my way, ma. Ma, mommy.
Kí ló ṣe ẹ́?
Daddy, Fọlárin wà lọ́sibítù. Ọlọ́run mi ló dá.
Orúkọ ẹ ló ń dá.
Mommy, yes, I have to be there now. Ẹ jọ̀ọ́, ma, mo ń lọ báyìí.
No, mo sọ bó ṣe ń kàn yìí bá gbọ́.
Mommy.
Ẹ jẹ́ ká jọ máa lọ. Please, let's go, let's go.
Thank you, Daddy. Thank you, Daddy.
Let's go, let's go. Let's go.
Ẹ káàbọ̀ dábì, ẹ káàbọ̀ mọ́.
Kí ni dókítà sọ?
Wọ́n sọ pé ara ẹ̀ máa balẹ̀ ní.
Ọlọ́run á fún lálàáfíà.
Àmín.
Àní rí dààmú lórí ọmọ. Ẹ kú ìtọ́jú.
Fọlárin! Ẹ bá mi wò.
Doctor!
Fọlárin! Fọlárin, ẹ bá dókítà.
Sorry, ẹ jọ̀ọ́, ẹ excuse me, ẹ jọ̀ọ́, ká attend sí ẹ jọ̀ọ́.
Dókítà, ẹ bá mi tiẹ̀ sáré wo mi ni mo bí.
Sorry, ẹ jọ̀ọ́, ẹ excuse me, ẹ jọ̀ọ́, ká lè attend sí ẹ jọ̀ọ́.
Èmi mo bí, èmi mo bí.
Ẹ okay. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Sorry, a ti lose ẹ.
Ohun tó rí láàárín, ohun tó ń bọ̀ la ò mọ̀ o. Kọ́lọ́ má jẹ́ kí ìṣẹ̀lẹ̀ màmá ní sí kó wá wá.
Ọjọ́ dáríjì mi, Fọlárin ṣàánú fún mi, dáríjì mi.
Rọ́mọkẹ́ má. Níbo ló gbà lọ? Látẹ̀kọ́ tí mo ti ń pẹ̀ṣọ́ máa lóògbọ́ ni. Àmàlà tí mo ní kò rò fáǹtì mi látẹ̀ nǹkan dà.
Ó náà ni mo ń ṣe lọ́wọ́ ní kìsìn ọ̀ ń fàmọ́ra ni.
Látẹ̀ nǹkan tí mo ti ní kò ṣóúnjẹ fáǹtì mi kan jẹ, olóhùn rò màlà.
Ẹ má bínú mà.
Kí má bínú, òun fà, òun fà, òun fà, ó jókòó síbẹ̀ oúnjẹ gbogbo ẹ̀ sáyà, oúnjẹ ẹ̀bí ti àyà.
Mi ń jẹ nǹkan.
Ń ta máa rí ẹ sí nìyẹn, ṣóúnjẹ fún wọn la wí. Ó jókòó sínú kíchìn gbogbo ẹnìkan ló ń jẹ gbogbo ẹ̀.
Mo ń béèrè tí wọ́n máa jẹ látàárọ̀, wọn ò sì ẹ̀dá mi lóhùn, wọ́n kàn jókòó bẹ́ẹ̀. Mo wá ń pòyì ní kìsìn mi sẹ́mọ́ tí mo fẹ́ ṣe. Inú mi ti pò pọ̀.
Inú àwọn pò pọ̀, ẹ ń pè yín kí sẹ̀mẹ́ntì fẹ́ ṣe. Lọ sí kíchìn kó lọ ṣóúnjẹ fún wọn jọ, wọn ò ní jẹ́. Àǹtí mi, àǹtí mi, Ọmọ yìí lòun dáná fún yẹn lẹ́ẹ̀jẹ̀, kí ló dé?
Ebi ò pa mí.
Ibi wo ni ò pa yín? Ẹ̀yin tí mo mọ̀ lánàá kó tó dé ni mo mọ̀ yín jura yín gan lọ fúnra yín. Ebi ò pa yín àbẹ́ ẹ̀ ń ronú? Àǹtí mi, ẹ̀ ń ronú. Ọdún wo lẹ fẹ́ ṣe gbogbo eléyìí dà? Àǹtí mi, health is wealth o.
Èèyàn ṣáà kì í jẹ lórí ìmọ̀yó, ebi ò pa mí ni.
Àǹtí mi, ẹ máa gbìyànjú.
Nígbà tí wàá lọ ń kọ́.
Ẹ káàsán ma.
Ajá, ṣàlàáfíà ni. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́ máa jẹ, pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́ ma, báwo lára yín ma?
Ẹ mo fi bẹ̀tà. Pẹ̀lẹ́.
Ẹ jọ̀ọ́ ẹ take heart, ẹ jọ̀ọ́ ma.
Ẹ sọ̀rọ̀ ìjọ jókòó jókòó. Pẹ̀lẹ́ alájókòó.
Ẹ ṣé ma, okay ma. Yes ma.
Dáàdì ńkọ́?
Oh ma. Yes ma.
Ọlọ́run náà ló ní kò tètè dé kí n tó tún èmi àtàbúrò mi fẹ́ jáde. Mo kàn fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀ ni. Jọ, ọmọ tí ẹjọ́ wá sí hospital yẹn, ó ní boy kan tó tẹ̀lé. Jọ, boy yẹn ńkọ́?
Oh, that should be Uncle Lekan. Mommy, nǹkan tó really happen ni pé I don't know him. Daddy gangan ló mọ̀ wọ́n. He is one of old students daddy. So ọjọ́ yẹn, he actually came around to check on daddy. Ní kọ́ yín fi wọlé fún mi pé Fọlárìn wá yẹn kó máa. So because of the way I was, daddy ò fẹ́ fi mí lẹ̀ lóṣù gbogbo wọn ṣe ní káwọn tẹ̀lé mi wá.
Ok, bá mi sọ fún dáàdì pé mo fẹ́ rí Lékan.
Okay ma, tí bá délé màá sọ fún daddy. But mommy, I hope there is no problem.
No, there's no problem at all. Kí wàhálà má bàa sí náà ni. Ṣe wọ́n pé iṣẹ́ òun dédé iṣẹ́, ó máa ní ohun tó ṣẹlẹ̀, mo kàn tún fẹ́ wò ni, ó ní bákanbákan. Bó tí ń bá rí, èmi á mọ ohun tí mo máa sọ lórí ọ̀rọ̀ ẹ̀.
Okay ma,
Bá mi jíṣẹ́ fún dáàdì, ó ṣe má jẹ́. Ẹ adẹ̀ ti fẹ́ jẹun, ọmọ yẹn ti rọ̀màlà tán, ṣé wàá máa bọ̀ ń dá iná?
Mommy, no ma. Actually, mo ti jẹun kí n tó máa bọ̀.
Ó má ṣe bíi tèmi, má ṣe bíi tèmi, àbúrò mi náà kí n jẹun látàárọ̀ ló ń sọ. Mo ní mo wà òkè, mo wà òkè. Má jẹ́ ká ronú ṣera wa léṣe o.
Ẹ ṣe ọmọ tó kẹ́ jíṣẹ́ yín fún mi, mo ṣe ránṣẹ́ sí i. Ṣùgbọ́n ṣé mọ̀ pé èèyàn kì í máa ra họ bí alára. Bó ṣe sọ yẹn kò yé mi lọ dandan. Ìyẹn mo ṣe ní tẹ bá wá bí ẹ tán mọ́lẹ̀ sí ọ̀rọ̀ yẹn, kí ló ṣe jẹ́ gan?
Ó ti tó bíi 20 years back ni mo kàn jáde lọ́jọ́ yẹn. Òun wà nínú mọ́tò la bá jáde lọ.
Ó lóun máa dóde wá síta ló sọ. Ó dẹ̀ ti mọ̀ pé a máa débi tó yẹ kó ti dúró síta dè wá. Kí ló dé? Ṣe bí mo ṣẹ̀ bọ́lẹ̀ ní stop crying. We will be going home now. Tó bá ti rí mi, o ti rí tí mo bọ́lẹ̀ tó ń sunkún ra mi. Ó yá, sọ fún Ṣẹ́gun pé kó jáde sí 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 àlẹ́ àní time láti dúró. Ní kó bọ́ta, kó bọ́ta kíákíá sí i ni. Mò ń bọ̀, mò ń bọ̀ ní tiẹ̀. Wọ́n máa ṣe bí ẹni tí ò jẹun àárọ̀ nìyẹn. Ṣẹ́gun ọ̀hún gan tó yẹ kó ti dúró síta dè wá. A pe nọ́mbẹ̀ títí tí nọ́mbẹ̀ ò lọ. A tún ní gbogbo dúró síwájú ta dè wá, àbá níwájú ta. Ẹ lọ wo olóore fúnra mi. Ìgbà tí lẹ́tọ́ mọ̀ gbọ́, ìgbà tí Ṣẹ́gun mọ̀ pé wò ní sílé, kí ló ń tí Ṣẹ́gun ní pé ká bá ti ń lọ ká páàkì ká pè wọ́n. Idiot. Ah, Lẹ́kan. Ẹ gbà mí. Lẹ́kan. Gbà gbà gbọ́mọ gbọ́mọ gbọ́mọ. Mo ń bọ̀, mo ń bọ̀, màá ìyá your help me. Lẹ́kan àgbà tí ò ṣe èbù tí ò ṣe èdè. Lẹ́kan. Ẹgbà. Lẹ́kan. Àbí Níbi àṣàlẹ̀ ló wà lábẹ́ mọ́tò. Mo lọmọ ìgbà ìgbà mi. Ọlọ́mọ àmà tí sọmọ nu. Lẹ́kọ̀ọ́! Mo dáràn. Lẹ́kọ̀ọ́! Ẹ gbà mí, Ọlọ́run Elédùmarè. Kọ́lá, níbo ni lẹ́kọ̀ọ́ wà? Alálẹ́kọ̀ọ́! Wọ́n jẹ́ kí wá lọ báyìí, jẹ́ kí mi wá lọ báyìí. Bá mi wá lọ ẹ bá mi. Mi ò mọ bó ṣe kúrò ní mọ́tò. Báwo ni ṣó jáde ni, ṣó rìn bọ́lẹ̀ ni, àbí wọ́n gbé ń bẹ̀? Bí mo ṣe ń wá káàkiri ni. Kódà mo wá dábẹ́ mọ́tò, mo wá ní gbogbo àgbègbè yẹn pátápátá. A lọ sí police station, mo lọ sí hospital, kódà mo tún lọ sí mọ́ṣúárì. Mọ́mọ́ tó wá di wípé àti ìgbúrò ẹ̀ àrí síbì kankan ni mo fi gbà fọlọ́run. Àmọ́ gbà tó wá wá sí hospital tí doctor ní excuse bó ṣe wá turn back, ṣé nígbà tẹ̀tẹ̀ tí kọ́kọ́ dé mo ti ń wò ó ju ọkọ mi gan bí ìgbà tí mo fẹ́ ọkọ mi nígbà tọkọ mi wà ní èjì bó ṣe rí náà lélẹ̀. Máa kọ́ mọ iṣẹ́ ọkùnrin ṣe wá jọ ọkọ mi báyìí. Ìgbà tó wá kẹ́yìn sí mi, mo kàn rí àpá etí ẹ̀ ni. Ah, mo bá wò pé ẹ ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó ti fẹsẹ̀ méjèèjì ti ro. Mo bá fi pé tó kẹ́ pé kó jọ torí Ọlọ́run, kó ṣàlàyé fún daddy, kó sọ fún daddy pé mo fẹ́ wá rí wọn. Òun ni mo ṣe ní kó bá mi ṣàlàyé fún yín.
Ṣé máa kọ́ wa
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o, sùúrù ló gbà o. Gbogbo nǹkan sùúrù ni o. Torí gbogbo nǹkan tá à ń rí yìí, ó ti ń jọ gàtẹ́ kò jọ gàtẹ́ o. Ó fẹsẹ̀ méjì tì o. Ìyá mi, lálẹ́, sùúrù ni o.
Daddy, ṣé gbogbo ẹ ń sọ látẹ̀kùn? Mo ní regard fún yín gan ni. Eré pọ́nrú nǹkan tí màdá mi sọ pé mo ní àmì kan, mo ṣe kíní kan. Ṣé èmi nìkan ni mo ní àmì ni nígbà tí mo wà ní school? Àwa mẹ́ta la ní room mark in school. Wọ́n ṣe jẹ́ àwọn yẹn kó sọ fún ọmọ wọn ni. Ẹ mọ̀ pé méjì méjì lọ́lọ́ dáyọ̀ ni. Màdá mi láìkẹ́ o, mi láìkẹ́ ẹ ti fẹ́ jẹ́ kí n máa rú sí ẹ jẹ́ kí n rú sí. Irú ọ̀rọ̀ wo lẹ bá mi sọ yẹn? Ẹ má bá mi sọ rẹ̀ mọ́, daddy ẹ jọ, mo lè fi rò pé màá lè tolerate gbogbo lè. Ọmọ tí wọ́n ní àpárẹ̀ wọn ní guarantee láti kékeré kan tọ́jú mi because mo níbi tí wọ́n ti tọ́jú mi. Yeah.
Ẹ káàsán.
Oh yes.
Àbújá mẹ́ta. Orúkọ tèmi ni Sergeant Ọláòṣèbí kan láti Àtúnṣọlá Police Station l'Álímọ̀ṣọ́. Ọmọ yìí ni wọ́n mú wá sọ́dọ̀ wa tí wọ́n ní wọ́n rí i. Gẹ́gẹ́ bí pàṣẹ mọ̀ pé àwọn ọmọ tí ò ní ìyá, tí ò ní bàbá, àtàwọn ọmọ tó bá sọ̀rọ̀ níbí náà máa mú ọ wá ni wọ́n fi ní ká mú ọ wá láti ọ́fíìsì wa. Document wọn ní kí n mú wá ní orúkọ ọmọ náà nìyí.
Ẹ ṣé púpọ̀, Olúwa ràn yín lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yìí, àwọn èèyàn bí yín náà ló ń gbé wá síbí báyìí. Òmí gan inú kọ́tà náà ti ń gbé wá, ìmí wọn á rí ní ẹsẹ̀ títì. Ọlọ́run dẹ̀ ń gbàkóso, Ọlọ́run dẹ̀ ń bá wa tọ́jú wọn. Ọlọ́run àtúbọ̀ mọ̀ ràn yín lọ́wọ́, ẹ ṣé gan.
Kí lorúkọ ọmọ náà sà?
Bàtà bèrè orúkọ ẹ̀, Ọlámilékan ló porúkọ rẹ̀.
Ok, nǹkan tó ṣẹlẹ̀ ń sìn ni pé àwa àtẹ̀yìn a máa lọ ya fọ́tò pẹ̀lú ọmọ yìí. So a lè wà nínú dọ́kúmẹ̀ntì ẹ̀.
Òun ní mo ṣe ń tọ́ àbúrò ẹ̀ lọ́wọ́, òun lélẹ́yìn mi mo ṣe ń tọ́ àbúrò ẹ̀ lọ́wọ́ ńgbà yẹn náà la kàn yá píjọ yìí. Nǹkan tí mo ṣe wá gbé wá ni pé aṣọ yìí tó wà lọ́rùn òun náà ni mo wọ̀ fún lọ́jọ́ tó yìí mo sọ pé ó bọ́lẹ̀ ní mọ́tò tí a fi wá.
Ó dáa, ẹ jẹ́ kí wọ́n gbé fáìlì wá. Tí wọ́n bá gbé fáìlì dé bíbáyìí sí, màá wo fọ́tò àwọn ọmọ tó wà sínú bíbáyìí. Tó bá jó mi, ẹ lè rẹ̀.
Fáìlì.
Abẹ́rí gbogbo ìṣẹ̀lẹ̀ ìgbà kan rí. Ẹ̀wọ̀n mi ò bá yọ, ẹ̀wọ̀n mi ò bá yọ. Ìgbẹ̀yìn làláyò ń ta. Ìgbẹ̀yìn ní ká máa béèrè fún láyé wa gbogbo wa.
Same person mo wá. Ṣé bẹ́ẹ̀ ni mọ́mì mi?
Èmi ni mo bí ẹ. Mi ò kàn lè déédéé fò mọ́ ẹ lọ́rùn nígbà tí o fi tí mo fi rí ẹ lọ́sítítù. Ṣé o mọ̀ pé ńgbà mi èèyàn máa kàn déédéé jọyàn ṣá tó máa jọ́ tán? Mo ṣe ń wò pé but mo mọ̀ pé there's something about him. Èmi mo bí ẹ.
Sórí sórí sórí, èyí ń ṣọjọ́ kún ẹ o. Ọjọ́ ayọ̀ gidigidi gan ni. Ìwọ àtìyá yìí, ọjọ́ ìdùnnú yìí ni. Ìwọ lọ lọ́pẹ́ jù o.
Mo mọ̀, mo mọ̀ Ọlọ́run ṣeun.
Ìwọ lọlọ́pẹ́.
Mo mọ̀ Ọlọ́run ṣeun tán pátápátá fún mi.
Ìwọ tó pẹ̀lú tó ṣẹlẹ̀ sí ẹlẹ́jọ́ mẹ́ta ìlú ò ní ṣẹlẹ̀ sí ẹ mọ́.
Ah, èmi gan. Àmín.
Máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé òkú àkúrun.
Àmín Jésù.
Máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ò ṣàgùn alẹ́.
Ah, mo dúpẹ́ Ọlọ́run.
Ó so mọ́ mi.
Báyé bá sọ bẹ́nìyàn bá sọ pọ̀rọ̀ rẹ̀ kò lè já sí rẹ̀. Bí kà bá sọ páyé rẹ̀ kò lè ní ìtumọ̀ mọ́. Irọ́ ni Ọlọ́run kò sọ bẹ́ẹ̀ o. Báyé bá sọ kò lè ní lárí. Bẹ́nìyàn bá sọ pọ̀rọ̀ rẹ̀ kò lè já sí rẹ̀.